Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀tún Balógun ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn yún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ó mà ti tú àṣírí lórí ìdí tó fi gba adé tí kò fẹ́ gbà tẹ́lẹ̀ àti àwọn àṣírí nǹkan tí ó mọ̀ tẹ́lẹ̀ tó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ láyé òun báyìí. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 12 oṣù kẹjọ tá a wà yìí ni Ọba Rashidi Ládọjà ni ló máa gba adé táwọn ìjòyè ẹgbẹ́ ti gbà látọdún tó kọjá èyí tó yarí pòun ò lè gbà tẹ́lẹ̀, ni ló padà juwọ́ sílẹ̀ tó gba adé náà o, tó sì jẹ́ pé orúkọ ẹ̀ ti yí padà kúrò ní olóyè tàbí sẹ́nítọ̀ Rashidi Ládọjà báyìí, tó sì ti di Ọba Adéwọ̀lú Rashidi Ládọjà láti ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n ẹ rántí pé tẹ́lẹ̀ nígbà tí wọ́n fẹ́ fún àwọn ìjòyè Olúbàdàn yòókù Ládọjà ládé, níṣẹ́ ló yarí pé lójú ẹ̀mí òun kọ́ lòun yóò ti gbadé náà nítorí pé ó tako òfin àti àṣà ọba jíjẹ ìlú Ìbàdàn. Ṣùgbọ́n nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó lọ yí òfin oyè jíjẹ Olúbàdàn ti ọdún 1957 padà, tó lọ yí padà pé ìjòyè Olúbàdàn tí ò bá ti gbadé tí kò di ọba kò lè di Olúbàdàn lọ́jọ́ iwájú, tó sì jẹ́ pé lẹ́yìn Olúbàdàn àsìkò yìí, Ọba Ọlákùlẹ́hìn Owólabí Akínlóye tí ó wà lórí ìtẹ́ báyìí, Ládọjà ní òde Olúbàdàn, ìyẹn bí bàbá náà bá wàjà tó ń sì wà láyé. Ṣùgbọ́n nígbà tí Ládọjà wá gbadé tó ń sọ̀rọ̀ láàfin Olúbàdàn tó wà lókè Àrẹ̀mọ ní ìlú Ìbàdàn ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ń ló jẹ́ kó di mọ̀ pé ìdí tóun fi gba adé náà ni pé òun fẹ́ àlàáfíà, òun sì fẹ́ ṣe nǹkan tó tẹ́ àwọn ọmọ ìlú Ìbàdàn lọ́rùn, nítorí pé àwọn fúnra wọn ló ń bẹ òun pé kóun wá gbadé. Ládọjà wá tú àṣírí pé èyí tó wá jẹ́ kí òun gbadé náà ni pé ńgbà tán fáwọn yòókù ńlá adé, ìbéèrè tó ń béèrè lọ́wọ́ àwọn tí ọ̀rọ̀ kàn, pàápàá gómìnà Mákindé, ni pé báwo lọba yóò ṣe máa jọba ńlẹ̀ Yorùbá tí ò ní ní ìlú àbágbègbè tí ó máa darí. Ó ní àwọn ò ní agbègbè táwọn lè darí, kí wọ́n náà ń pa àwọn lọ́ba sí. Ó ní gbogbo òjòyè Olúbàdàn tó gbadé tó di ọba ni kò ní agbègbè tàbí ìlú tó ń darí. Oníṣẹ́yàn lè pè wọ́n lọ́ba báyìí. Ó ní ìbéèrè tó ń béèrè rèé tó ń fi náà òun ò lè jẹ́ ọba. Ṣùgbọ́n tó ní wọ́n ti dáhùn lóhùn báyìí, ó náà ti sọ fóun pé àwọn ò ní agbègbè tàbí ìlú táwọn ń darí o, ààfin Olúbàdàn nìkan làwọn jẹ ọba sí, àti pé ọba àwọn yóò máa wà lábẹ́ Olúbàdàn ni. Tó sì náà ti jẹ́ kó di mímọ̀ fóun pé Olúbàdàn nìkan ni ọba gidi tó wà gbogbo ilẹ̀ Ìbàdàn. Ó lè fi òun lọ́kàn balẹ̀, ó sì tẹ́ òun lọ́rùn, tó sì ní ìdí èyí ìnà jẹ́ kí òun gba adé náà, àti pé àwọn ti dójú ti gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ̀rù pé ọ̀rọ̀ náà yóò di wàhálà, yóò dà ìlú Ìbàdàn rú, àwọn ti dójú tì wọ́n.